Lateef Adédìméjì lórúkọ mi. Ẹ̀yin èèyàn mi nílé lóko lájò, ẹ ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Ṣe mo bó ṣe ń lọ? Red TV ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀, àti ní oríṣiríṣi àwọn nǹkan aládùn tí à ń gbé bọ̀ lórí YouTube channel wa, tó jẹ́ pé tẹ́ ẹ bá ń rí wọn, ẹ̀yin náà máa dunnú pé ah, nǹkan tí mo subscribe fún yìí, nǹkan gidi ni. Kí ló ń dúró ṣe? Ó yá, gbéra lọ subscribe sí YouTube channel wa, kó dẹ̀ turn post notification ẹ̀ on, nítorí pé kí ni o, àwọn aládùn ó ń bọ̀ lórí YouTube, Bọ̀rọ̀kìnní tẹ̀ ń wò ó ń bọ̀ lórí YouTube, pẹ̀lú àwọn ìdárayá gidi ó ń bọ̀ lórí YouTube. Má gọra ẹ o, èmi Lateef Adédìméjì, I am a part of this ni mo ṣe ń sọ fún yín wípé go and subscribe now and put on your notification kẹ́ ẹ lè mọ̀ tá a bá ti post àwọn ohun mèremère mèrè míì. Kí ló ń dúró ṣe? Gbéra kó lọ subscribe, kó dẹ̀ turn post notification ẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Bless you people.
Yeah, thank you, Daddy.
Yes, my baby.
Babes.
Yeah. Ah. Ah, ẹ pẹ̀lẹ́ o. Àwọn ọ̀rẹ́ wa. How are you? How are you, ẹ pẹ̀lẹ́? How are you doing? How are you there? Àwa ọ̀rẹ́. Ẹ wọ́n náà gbà tiẹ̀.
Ẹ ti mọ̀ pé mo máa jẹun.
Yes. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jẹ́ kí n wá nǹkan fún yín náà kẹ́yìn náà fi ṣe ọ̀hún, kẹ́yìn fi ṣe ọ̀hún. Oh God. Ẹ má bínú. Tẹ́ni bá ti mú nǹkan ẹ máa ṣe ahùn ahùn. It's alright. Má worry, mo kò ti miss mi, mi náà ti miss ẹ. But you have to go to school. All right, go, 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 go. Mo fẹ́ máa wò ẹ́ báyìí pé òun lọ báyìí.
All right, sir.
Ẹ pẹ̀lẹ́. Bye bye.
Elizabeth. Oh, Elizabeth.
Màmá kà mí lóhùn nìyẹn.
Elizabeth.
Ma.
Ẹ káàbọ̀ mọ́.
Ebi ń pa mí. Wàá wá wọ kíchìn oúnjẹ tó sè. Ó bá mi gbé wá kó jẹ́ ń jẹun. Ebi ń pa mí gan.
Bọ̀ mọ́mì, ẹ ti ti kitchen gbà tẹ̀ ń jáde. Ẹ dẹ̀ fi kí sílẹ̀. Even Darasimi wà nílé tẹ́bi ń pa sọ pé tẹ́ bá ti dé, a máa lè jẹun.
Mo tilẹ̀kùn kitchen.
Bẹ́ẹ̀ni.
So torí pé mo tilẹ̀kùn kitchen mi, mi ò ní oúnjẹ.
Mọ́mì, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ẹ fi kí sílẹ̀ gbà tẹ́ ń jáde. Kò sí mi lè jálẹ̀kùn kitchen wọlé náà.
Ìwọ ọmọ ẹ ọmọ àlè.
Ìfun bàbá ẹ tó jájẹ yẹn, èmi ni màá na ìfun yẹn.
Ah, yeah.
Ọlọ́run àkúkú mú ẹ lára dá. Eh? Please get well soon. If not for anything, torí àwa ọ̀rẹ́ ẹ, because we are really missing you in school. Sorry, dear.
Báwo ló ṣe máa kọ exam ẹ̀ báyìí? Àwọn exam tó miss.
Exam. Anyway, tára mi bá ti yá, I'll find solution sí.
But Bridget, mi ò rí pé ó yẹ ká máa disturb ẹ fún nǹkan báyìí.
Ẹ ṣé kò wà ní kọ exam ni?
Ẹ jẹ́ ká rẹ̀ yá náà now. From there then.
Ó dáa o.
Mummy ẹ̀ ń kọ́, bó lọ́ wà?
Ah.
Yes.
Wọ́n wà nílé.
Mo wà ní. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ibo ni ẹ̀yin ti wá? Tẹ́ ẹ dàbí egbére. Kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ toothpick. Oh, really? Ẹ pẹ̀lẹ́ o. So, ìwọ ló fún wọn ní audacity láti kó ẹsẹ̀ òṣì wọn tó ń kó lọ sí Allen wá sí ilé mi.
No, ma. Wọ́n bọ̀ wá kí mi ni.
Bọ́n ṣe máa ń lọ kí àwọn èèyàn kiri tó máa ń lọ pátá wọn. Ẹ pẹ̀lẹ́ o, friends.
A kàn ní ká wá sọ fún pé exams ti bẹ̀rẹ̀ ni ma.
Oh, really?
Yes, ma.
Àbájọ yín lẹ ń ṣòṣì.
Rárá ma, a kì í ṣòṣì.
Oh, èmi mò ń ṣòṣì. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀. Kó gbádùn.
Ẹ má bínú, ẹ má bínú, please. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má bínú.
Ah, kò sí problem.
Kò sí problem, it's nothing.
No, kò sí.
It's okay. Just get well soon, jọ̀ọ́.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Sorry.
Pẹ̀lẹ́.
I'll try. I'll try. Ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹni tó ń ṣòṣì. Ó ti dé. Àwọn ọmọ àlè ẹlẹ́sẹ̀ gbọ́gọ́wọ́gọ́ òṣì. Ìwọ ìwọ.
Mommy, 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 stop this now.
Ta ni mọ́mí ẹ? Idiot. Ayé tẹ̀ tí wọ́n gba sápá ẹ̀ wá fẹ́ máa kọ́lé ìgúnnu.
Ìwọ lọ iráyé wo lélẹ́yìí go save.
Yes, come in.
Good afternoon, sir.
Oh, báwo ni?
Fine, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé wàá okay?
Fine, sir.
Please sit down.
Yes, sir. Class rep ló sọ pé fẹ́ rí mi, sir.
Yeah. Òótọ́ ló sọ. School management ló rán mi sí ẹ. Àbóòrí eléyìí Ṣèyí Ajíbóyè. Ádámù Oníkòyí. Okay, this is right.
Sir. Withdrawal letter lélẹ̀, sir. Ah, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, nínú courses mẹ́wẹ̀ẹ̀wá tó ṣe, kì í ṣe mẹ́sàn-án ló fail?
Mi mọ̀ mọ̀.
Ẹ ò lè mọ̀mọ̀, ò lè mọ̀mọ̀. Then lẹ́yìn yẹn, owó iléèwé ǹjẹ́ o san rárá?
Sir, kì í ṣẹjọ́ mi, sir.
I see, mo ti gbàgbé pẹ́jọ́ tèmi ni. Ó ti tó ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí school ti advice ẹ láti withdraw, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Now wọ́n wá confirm ẹ̀ fún ẹ̀sìn, wọ́n fún ẹ níwèé pé advice to withdraw. Kó lè fi àyè sílẹ̀ fún àwọn ọmọ olóríire tí wọ́n máa lè jẹ́ ọmọ tó lè jẹ́ aṣojú tó ṣe é fi yangàn nínú ọgbà yìí pé àwọn ọmọ táwa kọ́ ní ìwé lélẹ́yìí, wọ́n dẹ̀ mọ̀wé, wọn kò dẹ̀ ya olórí burúkú, wọn kò dẹ̀ kẹ́lẹ́gbẹ́kẹ́gbẹ́. Kó kàn fi space sílẹ̀ fáwọn yẹn kán fi wọ school ni, kò kì í ṣèjà.
Ẹ jọ̀ọ́ sir, olóríire ọmọ lèmi náà.
I can see.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Bí mo ṣe ń wo ẹ yìí gan, èmi gan rí pé olóríire ni ẹ́. Ló ṣe fail courses mẹ́sàn-án nínú 10. Olóríire ni ẹ́, o jẹ́ try gan. Ká ló fail mẹ́wẹ̀ẹ̀wá ń sìn ni ò ní jẹ́ olóríire. Ó try. Ẹ jẹ́ ká wá àwọn ọmọ gidi tí àwọn yẹn ò ní ṣe wàhálà tó tó yẹn, tí wọ́n á lè pass mẹ́sàn-án nínú 10, tá a máa lè fi yangàn. Pẹ̀lẹ́, tètè máa lọlé.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Nǹkan tẹ́ni tí tẹ́ bá lè bá mi ṣe sí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ máa bá wọn sọ. Bó tiẹ̀ ṣe sọ yìí, àánú ẹ̀ ti ń ṣe mí gan.
Ẹ jọ̀ọ́ sir.
Àánú ẹ̀ ń ṣe mí.
Ẹ jọ̀ọ́ sir.
Ìwọ sì máa lọlé ná. Máa lọlé ná. Wọ́n á wo advice to withdraw ẹ. Bóyá advice to come back náà máa convert ẹ̀ sí. Pẹ̀lẹ́, kú iṣẹ́, ó ṣe course 10, ó fail mẹ́sàn-án. Ó ní kò sí nǹkan tóun fẹ́ ṣe nílé. Ó jẹ́ máa lọ dáko lábúgágà. Ó fẹ́ tilẹ̀kùn ní. Pẹ̀lẹ́. Ẹni tó yẹ kó wọnú igbó lọ.
Elizabeth, I want us to be friends.
Friends. Láti bo síbo? Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Ó ṣe máa sọ pé ó fẹ́ bá mi dọ̀rẹ́. Kò lè work.
No, Elizabeth. Don't talk like that. You're beautiful and wonderfully made. I understand you to an extent and what you're going through. But all I ask for is just friendship. Nothing more.
But why me of all people? Why will you choose to be my friend? A loner? A dropout? It can't work.
Elizabeth, you really should stop calling yourself names. Like I said, it's not the end of the world. Henceforth, I promise to be there for you and to be your friend always.
Okay. Lawrence,
Yes?
Thank you so much. Thank you for everything. I really appreciate. I'm so grateful.
Elizabeth, o ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Still, mo ti gbọ́ ẹ. Kò tọ́pẹ́. Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, ara mi náà ni mò ń ṣe fún. All I want for you is to be happy.
Still, I need to thank you. Ọpẹ́lọpẹ́ lára mi, tí kò bá ṣe wọ ni, níbo ni mi bá wà?
Ọlọ́run ló lọ́pẹ́. But all the same, mo ti gbọ́ ẹ. Kò tọ́pẹ́.
Okay.
Elizabeth, I want to know everything about you. Your favorite sports, your hobbies, background, your do's and don'ts, everything.
I can tell you everything. But my family, it's a no-go area.
But why?
Kò kí ṣe nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti máa sọ̀rọ̀ nípa ẹ̀ rárá.
It's okay. It's okay. You know what? Don't tell me about your family. Má sọ nǹkan kan pa ẹ̀ mọ́. It's fine. Má sunkún mọ́. Stop crying, please. Okay, you don't have to tell me anything again. Eh? Má bínú. Pardon my inquisitiveness. I'm sorry. Má sọ nǹkan kan mọ́. Stop crying, please. Okay, let's go somewhere else.
I don't want to go out.
Why? Come on. You need to get yourself out of this mood. Please. Okay. Elizabeth. There's something I want to tell you.
What?
I love you.
You?
Yes. I do. I love you so much. I love everything about you.
Are you serious?
Absolutely.
I love you too.
Báwo ni? Perfect?
Yes, perfect. The job is well done. What about our balance?
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, tí n bá ti rí confirmation pé ẹ ti ṣiṣẹ́ yẹn bí mo ṣe fẹ́, ẹ máa rí owó yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Okay. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn.
Màá dẹ̀ send owó ẹ straight away. Màá rí balance ẹ.
Okay. I will send the picture to you now.
I'll be waiting for it. O ṣé. Tattoo ni. Ah, mo jẹ́rìí ẹ̀. Ikú fúnra ẹ̀. Jẹ́ kí n ṣe mobile transfer sí i. Òun náà ti ṣọmọ dáadáa. Ṣe. Ah, Ọlọ́run, ó yẹ. In fact, it's cause for celebration. Ah.
I want to die.
Kú tó bá fẹ́ kú. Ta ló dá ẹ dúró?
Mommy!
Ta ni mọ́mì?
You actually want me to die? Mommy, you're such a wicked mother.
Shut up! I killed your father because of you. Ìwọ fẹ́ máa bá mi jowú. Dárasími nìkan ni ọmọ tí mo bí. Born by mistake ni ẹ́. Oh. Ó fẹ́ máa bá mi jowú. For your information, I can't wait to be called the CEO of Robinson Nigeria Limited. Ṣé o wá ló fẹ́ kó wa parí? Kó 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 dànù ta làyè ẹ wúlò fún.
Mommy! Mommy! You're such a wicked mother.
My darling, Olúwadára sí mi. Eh, what is it? Ó dẹ̀ mọ̀ pé ò kì í ṣe báyìí tẹ́lẹ̀. Eh? My baby, kí ló ṣe ẹ́? Talk to me. You know you can, àbí?
I don't know.
Don't know. What do you mean you don't know? You don't want to talk to me. You know you can confide in me. And of course, a problem shared is half solved. You know too, right? You're crying. Oh, my baby, it's okay. It's okay. Stop crying. Don't be like, oh yeah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Okay, I think I know what is wrong. We have to go to the counseling department. To talk, to talk, to talk, to talk, to talk. It's okay. To talk.
Yeah. Okay, yeah, thank you very much.
Sir, Mrs. Robinson is outside waiting for you.
Oh, jẹ́ kó máa wọlé bọ̀. Yeah, thank you.
Good afternoon.
Oh, Mrs. Robinson, you're welcome. Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah.
What were you saying, barrister?
Bó ṣe rí gangan ni mo ṣe sọ fún yín yẹn.
I mean pé mi ò ní ní access sí àwọn properties ẹ̀ until that girl is 25.
Exactly.
Ṣé kò sí ọgbọ́n kankan tá a lè dá sí ni?
Mrs. Robinson, I'm sorry to say this. Kò sí nǹkan kan tá a lè ṣe sí. Absolutely nothing. Bí olóògbé ṣe fẹ́ òun gangan nìyẹn.
Lawyer, ọmọ yẹn lágídí gan. She won't sign the document.
Ms. Robinson, I'm sorry. This is the law and we have to follow it accordingly.
We cannot go against what the deceased has laid on ground for us to follow. A lè ṣe yàtọ̀ sí nǹkan tí olóògbé ti ní ká ṣe. That is what is written there in the document.
Ah.
I'm so sorry about that.
Oh. Okay. Oh. Ah, okay. Thank you very much.
Thank you, ma.
Okay.
Any nice day.
Màá pè yín.
All right.
Ọgbọ́n wo ni mo fẹ́ dá báyìí? Ọmọ yìí kò dé ní fẹ́ gbà sí mi lẹ́nu tí mo bá sọ pé kó sign àwọn document yìí. Ó lágídí. Ah, Ọlọ́run. Ọ̀túnla dẹ̀ ní birthday ẹ̀. Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ah, Ọlọ́run máa kọ́ mi mọ̀ ń ṣe o. Bàbá ẹ̀ tó dẹ̀ máa ń ṣe gbogbo nǹkan fún ló ti kú báyìí. Anyways, màá kúkú lo slot yẹn. Bàbá ẹ̀ ṣe fún ní last 2 years. Èmi náà máa ṣe fún ní year yìí so that ó máa lè gba gbogbo nǹkan tí mo fẹ́ kó ṣe pátápátá. Hello, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé cake store ni mò ń bá sọ̀rọ̀ yẹn? Okay. Ẹ jọ̀ọ́, mo need cake ńlá kan fún birthday. Bẹ́ẹ̀ni, ọmọ àgbàlagbà ni. Yes, àyẹn náà wà okay. Ẹ ṣé, èló ló máa cost me and báwo ni payment yín? Oh, pẹ̀lú delivery. Okay. Ẹ̀hẹ́n. Ẹ máa wá bá mi send account details yín kí n lè. Okay. Ẹ̀hẹ́n. Èmi náà dẹ̀ send àwọn necessary informations. Yes. Thank you very much. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí cake yẹn kó fine dáadáa, kó rẹwà. Yes. Ẹ ṣé. Thank you very much. Ah, you are welcome. You are welcome. Kọ́lọ́run ṣáà jẹ́ kó work o. Eh? Kọ́lọ́run jẹ́ kó work o, kọ́mọ yìí gbà. Ah. First of all, màá fẹ́ apologize lọ́wọ́ sísí mi àti sísí mi kejì. Ẹ má bínú ọjọ́, I'm very sorry. Ṣé rí ara abiyamọ náà ló ta mí. Elizabeth is a very good girl. Daddy ẹ dẹ̀ love ẹ gan. We all know that. Ṣé ẹ understand? So, ẹ ṣé, nǹkan tó continue pẹ̀lú everything, ṣé mọ̀, ẹni tó ní nǹkan gangan gbọ́dọ̀ wà níbí. My darling, Oya, go and call your sister so that máa lè kájọ jọ̀lí jọ̀jọ̀.
Yes, mommy. Okay.
My dear, how are you?
Mommy! Mommy, come and see my sister. Come and see my sister.
Àbàbí lè bá mi ṣeré, kí ló ṣe sister ẹ? Ẹ́ má bá mi fi mo dákú ṣeré. Dúró ná. Elizabeth, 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 dúró, kò lè kú Elizabeth. Elizabeth, oh, oh.
Mommy, you killed her. You killed my sister.
Elizabeth, Elizabeth, ah, Elizabeth, ah, Elizabeth, ah, tẹ̀lé padà wá mi, ah. Elizabeth, má má ṣe báyìí fún mi, ṣàánú mi, ah.
You killed her.
Elizabeth, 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 ó yá bá mi sọ̀rọ̀, mo ti, I'm your darling mother. I love you so much. Not Elizabeth. Oh, Elizabeth. Ah!
After all, my sister died.
See, it's true enough that all daughters of unloving, unattuned mothers have common experiences. The lack of maternal warmth and validation warps their sense of self and makes them lack self-confidence. And most times they run away from close emotional connection. And you see, this shapes them in ways that are seen and unseen.
Why can a mother hate her own biological child? Why?
You see, we have different kinds of mothers. We have a dismissive mother. We have a jealous mother. We have a self-involved mother. You know, all those things you've just said means that she has displayed traits of narcissistic personality disorder. So don't worry, I'll help you out. I'll help you.
Thank you very much. We are grateful.
Don't worry.
Thank you.
You're welcome. I'll help you. I'll help you.
Thank you.
It's fine. It's fine. Mrs. Robinson, teacher Darasimi wá sí ọ́fíìsì pẹ̀lú Darasimi. Wọ́n wá sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi bí ó ṣe concentrate mọ́ ní school. Wọ́n ní result ẹ̀ ti bad. Tí teacher bá wà ní class kọ́ kò kí ń gbọ́ nǹkan tó ń sọ. Ìgbà tí mo máa bá Darasimi sọ̀rọ̀, ó lẹ́rù yín ń bà òun. Ó lóun ò mọ̀ bóyá òun lòún máa kú next. Ó lóun ò lè bá yín sọ̀rọ̀ pé ẹ̀yin kò tiẹ̀ kí ń gbọ́ tó ń bá fẹ́ sọ̀rọ̀. Madam, ẹ jọ̀ọ́, ẹ take it easy. Ẹ fa ọmọ yìí mọ́ra, ẹ jọ̀ọ́. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, gbogbo kìràkìtà ayé yìí náà, asán lórí asán, òfo lórí òfo ni. Ẹ mú ọmọ yín mọ́ra. Kẹ́ show ẹ ní love, tender loving care and attention. Kẹ́ jẹ́ kó mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ òun dénúdénú tọkàntọkàn. Kó má máa sá fún yín. Ẹ jọ̀ọ́. Darasimi, please come in. Don't be scared. Ẹ jọ̀ọ́, ẹ fà mọ́ra.